Kábíyèsí, may I rise to approach you?
You can address Kábíyèsí without rising. Onígbéraga o.
This is concerning the flat rate tax on the women, the water.
Stop right there. Stop right there.
I'll be explaining a movie titled Funmilayo Ransome Kuti. This story is inspired by true
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí YouTube channel mi. Àwọn oní movie kan tí mo come across lórí internet, movie Funmilayo Kuti, tí mo fi pé kí n share pẹ̀lú àwọn followers mi. Like so so interesting, like movie yẹn high, like rating high gan. So so interesting, like Funmilayo Kuti ní title ẹ̀. True life story ni, true life story tó ń fi ṣe movie ni. Gbogbo wa la mọ̀ tán Funmilayo Kuti, akíkanjú obìnrin, so brave and confident woman. Like movie yẹn rating high gan, very very interesting. Tí wọ́n sọ pé wà interesting, so so interesting. Like ẹ lè lọ wo lórí internet, ó wà lórí YouTube, ó wà lórí other browsers. So so interesting. Then má lè gbàgbé láti subscribe to YouTube channel mi for more updates.